Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ìlú tó ń pè ní Nàìjíríà, ìran tí wọ́n ń pè níran Yorùbá, tẹ́ bá ń gbọ́ word and opposite, ó ní ìlú méjèèjì jẹ́ sí gbogbo ayé tó kù. Opposite good ó ní Yorùbá. Ẹ ti mọ opposite good. Opposite good ó lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Kí ni problem wà nílùú iná? What do we want? Ẹ jẹ́ kó sọ ti Yorùbá, ká sì fi ti Nàìjíríà lẹ̀. Láti bí ìgbà tí wọ́n ti jí àwọn ọmọ gbé làwọn ọmọ Yíbò tí ẹ̀ ń ta wa bẹ́tà àfúrà àmọ́ rárá. Wọ́n wá tajà tí wọ́n rí l'opportunity. Àwa náà dẹ̀ yà ń bá wọn gbé, à ń bá wọn polówó ẹ̀ kiri. Máa tún tún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ìsọ láàrin àti nígbẹ̀yìn program mi. Gbogbo ẹ̀yin tẹ́ ní WhatsApp number mi lọ́wọ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, tẹ́ máa ń send different videos sí mi, tí ẹnikẹ́ni bá tó send propaganda video sí mi, mi ní báyìí sọ nǹkan. Mo sì máa ń message yín tẹ́lẹ̀, mi ní message yín mọ́. I will block you straight away. Mo fi Ọlọ́run tó dá mi búra. Tẹ́ bá tún ti send messages tó jẹ́ propaganda sí mi, tí n bá ti rí tó jẹ́ propaganda mi, fún pé jẹ́ kí n fi data mi download propaganda, mo fọlọ́run búra, máa block onítọ̀hún. Bí kítọ̀hún jẹ́ tó fún mi 10 10 billion lójúmọ́. Anyways, mi lẹ́ni tó fún mi nírú ẹ̀ náà, mi lẹ́ni tó fún mi lówó lóṣooṣù. Gbogbo ẹnu mo fi sọ, àfi ẹbí kan, ó ti pẹ́, wọ́n máa ń fún mi 10 10,000 àbí nǹkan kan, bí i 10,000 àbí 10,000 náà. Wọ́n á kọ kinní kan, this month disbursement empowerment. Wọ́n ti fún mi láti last year. Ẹbí kan, wọ́n máa ń send ẹ̀ sí UF account mi. Bó tẹ̀ ọdún kò jẹ́ owó ọ̀hún, àwọn yẹn á ti kọ́ minus síbẹ̀ oṣù tó parí. Tọ́jú ní yẹn bá ti send owó yẹn, àwọn ayé àfiṣe owó tán fẹ́ yọ bí tabára dé Nàìjíríà nìyẹn. Lẹ́yìn ẹbí yẹn, mi ò jẹ́ ní kọ̀ọ̀kan ní owó lóṣooṣù. So mi fẹ́ mọ bí tọ̀hún ṣe jẹ́. If you send any propaganda message to me, I will block you. Àwọn èèyàn pọ̀ dédé pa irọ́ wá gbé irọ́ jáde, ẹ̀ẹ́dẹ́sàré gbà á. Báwo làwọn Yorùbá ṣe wà flexible tó báyìí ná? Ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ kò jẹ́ ṣẹlẹ̀ sí Yíbò kí Yíbò gọra wọn, kò jẹ́ ṣẹlẹ̀ sí àwọn nọ́tánà kan gọra wọn, àfi Yorùbá yìí nìkan. Ọjọ́ wo la fẹ́ jáwọ́ nú ọ̀tẹ̀ Yorùbá? Enílẹ̀mí tó gbọ́ voice note tán ní Very Dark Man ló kúkú ẹ̀. Later àtúgbọ́pẹ́ nìkan ni kì í ṣe Very Dark Man mọ́. Tí kì í bá ṣe pé làákàyè ti sá fún ẹnìkan, kò sí làákàyè fún èèyàn kan. Ẹ gbọ́ voice note pé Tinubu ló sọ, ẹ dẹ̀ believe, ẹ dẹ̀ ìyá kan pé kàn mí láàárọ̀ yìí: "Bàbá Gbàgede, ẹ wo kan tí Tinubu ṣe, ẹ wo kan tí Tinubu sọ, I am highly disappointed, ó yà mí lẹ́nu." Ó ṣe mo block ìyá mi tẹ bá sọ ẹni. Mo kàn sọ pé, "Màmá, irú nonsense tẹ̀ ń pín káàkiri kò tọ́ sí irú yín." Mo dẹ̀ block ẹ̀, mo ti block ìyá yẹn láàárọ̀ yìí. Anybody tó bá tún bá wọn pín propaganda sọ́dọ̀ mi, believe you me, I will block you. Ebe mi tẹ̀ gbé kọ́ ẹ̀rí mi bá sọ̀rọ̀ kẹ́nikẹ́ni kò rí Yọmí kó tó rí Yọmí tó dẹni tó lóun fẹ́ gbàpò tí after 3 years torí Yọmí ti gbé phone number anybody last, àfàwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n wọnú gan. You can't call him and he picked. If kò fẹ́ kó fẹ́ fún lówó, kò ní gbé e. Àfàwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n wọnú, ó mọ̀ dáadáa.
Bóyá mi ò kí ẹ̀, mo kódà mo tún fi fóònù mi síta. Let everybody call me. Phone number tí o gba ayé mọ̀ ẹ́, mo mọ̀ mọ̀ kí n mo lè fi sí studio kí n máa lo nọ́mbà mi tẹ́lẹ̀ rí mi pè sí, but I don't want to do that. Who am I? I am nobody. But ẹ lọ wo fóònù mi, ó ti kún fún propaganda, fún irọ́. Ẹ jẹ́ kí n sọ kí nìkan fún wa. Ṣé ẹ rí àwọn ọmọ yẹn tó ń gbé àti gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Mo fọlọ́run tó dá mi búra, mo fọlọ́run tó dá mi búra, wàláì, wàláì, mo tó pé wàláì, òṣèlú ni, òṣèlú. And this is normal in politics. When politics is coming, ọgbọ́n tí ọgbọ́n burúkú tí Nigerians tó gbọ́ láti máa fi bara wọn lórúkọ jẹ́ nìyẹn. Ayé Goodluck Jonathan ní Nàìjíríà bẹ̀rẹ̀ rú ẹ̀. Ẹ lọ wo propaganda bó ṣe kún orí gbogbo tẹ́ bá ní lórí social media kọ́ lẹ máa gbàgbọ́. Irọ́ pọ̀. Láàárọ̀ ni mo ṣe jí ni mo rí pé congratulation, akóríire o, wọ́n ti fa ọmọ yẹn lẹ̀ o. Irọ́ dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo rí mi ló jẹ́ pé ọ̀nà tó ti ṣẹlẹ̀ láti 2021, 2020, mo wà nú ẹni tó ṣe fídíò yẹn, tó bá wọn lo fídíò yẹn nù iṣẹ́ láti 2020. Lẹ́nìkan gbé síta, ṣé bá sọ fún yín kẹ́ má dìbò fún Tinubu mọ́? Ṣé bá sọ fún yín pé Tinubu kékeré kan? Ṣé bá sọ fún yín pé ayé ẹ̀ ti bàjẹ́ ẹni kan? Ẹ̀wọ̀n tó ṣẹ̀ṣẹ̀lẹ̀ láàárọ̀ yìí, láàárọ̀ yìí ní tó ṣẹlẹ̀ 2020. I just dey laugh. Tí n bá ti rí rẹ̀, má kàn ra gbé kúrò. Ẹ lọ́wọ́ ní social media, àwọn tó dẹ̀ máa comment nǹkan yẹn jù, ọmọ Ìgbò ni. And I want to ask a question. Mo accept ká lé Tinubu lọ, ta ni ká gbé wá? Bẹ́ẹ̀ ló fẹ́ bí Yorùbá mo bí léèrè yìí o. Ká gbà tí kù wá bí kí Fúlàní ṣẹ̀ wá bẹ̀rẹ̀ insurgency, àbí ká gbé Òbí wá káyé Yorùbá bàjẹ́ tán? Èyíkéyìí tó bá ti wù wá, ká fọwọ́ ara wa choose. Bí wà láti wá campaign fún Tinubu, èmi kọ́ campaign manager ẹ̀, but mo ń pariwo tó ẹ̀ fẹ́ gbọ́ àbí wípé propaganda ni wọ́n ń ṣe kiri so far. Àwọn kan ti dúró, ó yá, ṣe ti trigger, ó yá, wọ́n kàn fire ẹ̀mí. Ẹ lọ wo ní social media, anybody, ẹ má send this nonsense sí mi mọ́ o. Mo fẹ́ ká gbọ́ voice note yìí. Ẹ rí pé mi kí wa káàárọ̀ bó ṣe bí mi nù tóní. Mo fẹ́ ká gbọ́ voice note tí ìyá yẹn send sí mi. Mo wá rò pé ṣé ìyá yóò ní làákàyè? Torí àgbàlagbà tó bá ní làákàyè kan gbọ́dọ̀ bá wọn believe pé Tinubu lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Èmi tí mo jọ́ ọmọ kékeré tí ń gbàjẹ president ní èjì mi, bí n gbọ́dọ̀ ronú bí mosquito bẹ́ẹ̀, má ti mọ̀ pé propaganda lélẹ́yìí. Báwo ni president ìlú ṣe máa jókòó tó máa sọ pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí pé wọ́n dìbò fún mi lèmi náà ṣe ń gbé wọn, wọn mi dẹ̀ ní gbà kankan lẹ̀, wọ́n máa jí wọn gbé lọ ní ilẹ̀ Yíbò yẹn máa rógo? Ẹ ti mọ̀ pé ọmọ Yíbò ló ṣiṣẹ́ yẹn. Ẹ ti mọ̀ pé ọmọ Yíbò ló ṣiṣẹ́ yẹn. These people want to become Nigeria president at all cost, at all cost. Wọn ò mind nǹkan tó ń kó cost wọn. Bó ṣe ṣẹlẹ̀ ní north ló ṣe ṣẹlẹ̀ bí. Northerners want to become president, Igbos want to become president, they both want Yorùbá to be out. Ẹ̀yin Yorùbá kan náà wá ń pè wọ́n lẹ́yìn gbé. Yes, ní tó ṣẹlẹ̀ nílùú àfojúrí, ṣé Tinubu ló fà á ni? Yínká Aláṣeyọrí, mo rí tó ń bẹ̀bẹ̀ lánàá, kó má bínú bínú pé kó má bínú kó sọ tó wà mind ẹ̀. There is freedom of speech in this country. You are free to express your mind. Èèyàn lè express mind ẹ̀, èèyàn lè sọ nǹkan tó rí, bó ń gbọ́dọ̀ ṣe rí lẹ́mìí tiẹ̀. We are not at, we are at liberty to say our mind out. Oníkàlùkù free láti sọ bọ́rọ̀ bá ṣe rí lẹ́mìí ẹ̀. Nǹkan tí Yínká Aláṣeyọrí sọ yẹn, tó bá jẹ́ pé ṣe ló ń bá wọn bú Tinubu tó ṣépè fún àwọn èèyàn tó wá fún òní wá fún o bọ́ tó ní kó sọ dáadáa pa Tinubu, wọn ní ká mórí wá ká fọ̀rùn lẹ̀. Èmi ń tèmi o, mi kì í ṣe novice nínú òṣèlú. Bàbá tó bí mi olóṣèlú ni, wọ́n bèbí sínú ẹ̀ ni.
Mo mọ gbogbo gimmicks olóṣèlú pátápátá. Mo mọ̀ pé tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹnìkan ni wọ́n fi target, which is Tinubu, and that is why I will love him more, because ẹni tó bá impact life ẹ tó ń ṣe dáadáa ló máa target. President tó bá ṣe bí rọ̀bọ̀rẹ́bẹ̀ tí wọ́n ń rí gbá dáadáa, tó ń rówó jí kó lásìkò ẹ̀, ẹ̀ lè ráwọn elite kan against ẹ̀, wọ́n máa support ẹ̀ sí ni. The same game, ikú tó pa ládìyẹ náà fẹ́ kó pélé wúrẹ́ sìn. Ikú tó fi pa Jonathan kó lórí oyè náà náà fẹ́ fi pa Tinubu. Must we resort to propaganda every time? Àwọn Fúlàní sólẹ́lẹ̀ ni wọ́n ṣe ti Jonathan gbà yẹn. Dandan dandan, wọ́n fẹ́ gbé Fúlàní ọmọ wọn wọlé ńgbà náà, but we were not aware. But níṣojú wa clear dáadáa ń sè pé ooo, game tẹ gbájọ́ kìíní lẹ tó fẹ́ gbá yìí. The whole Nigeria ló dẹ́ ikọ̀ Goodluck Jonathan. Kí á pa àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní dìbò, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo Buhari. Buhari wọlé tán, tiẹ̀ tiẹ̀ tí wá worst. Nigerians, when are we going to learn? Pàápàá jùlọ Yorùbás, when are we going to learn? Gbogbo tó ń ṣẹlẹ̀, gbogbo ẹnu mo fi sọ, propaganda ni. Ẹ gbọ́ voice note yẹn, kéèyàn lè kójú èèyàn lè fi là pé wàláì olóṣèlú ni. Ó yá.
Trying to take me out from the position, but it's not possible. And mind you, I'm winning this election. I don't care whatever is happening. Nigeria deserves it. Because when I was running as a president, they didn't wanted me. Now, all of a sudden, they want me to rescue them from insecurity. As of last week, I called Peter Obi to step down for me, but he refused. Now, I'm not begging him again. I will be whatsoever in my mind, and I will make sure the insecurity affects people in Southeast more. Listen, I am going to borrow more and more and more money from World Bank. Try to understand me. I won't like to stop this insecurity because if I do, how will our party be able to raise funds to win elections? Think about it. Even the loans I'm taking is to fund them. Also, I have plan after I'm done with my position as a president.
Now, ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn? Ṣé Tinubu ló sọ̀rọ̀? Wèrè wèrè, wọn ò lè play irú nǹkan yẹn fún un kó rò pé Tinubu can descend so low láti sọ irú ọ̀rọ̀ yẹn jáde. That is just for us to know that there is a plan, and kan tó jí àwọn ọmọ gbé náà ti plan gbogbo nǹkan yìí. Ara plan wọn náà nìkan gbọ́mọ tọ́jẹ̀ fi gbé ọmọ. Now, ṣé wàá rọ́mọ tó jí gbé yìí, àwọn ọmọ tó gbé yẹn, Ọ̀yọ́ State, tí ẹ bá ṣọ́ra, ẹ máa pa àwọn ọmọ yẹn fúnra yín. Ẹ bí wípé kí ló ṣẹlẹ̀? Mo ní write up kan láàárọ̀ yìí. Wọ́n ní resolve tí àwọn State House of Assembly Ọ̀yọ́ State tí wọ́n resolve sí ni. If this write up is true, tó bá jẹ́ òótọ́ ni, ìdí tí mi fẹ́ fi gbàgbọ́ pé òótọ́ ni pé ọmọ Yíbò ló kọ́. Aláwa Yorùbá, center of target ní wà tó bá ṣe o. Ah, which kó jẹ́ pé nǹkan tí mò ń sọ yìí, kó jẹ́ pé mo mobilize gbogbo ọmọ Yorùbá jọ síbì kan, kí n máa wá sọ tinú mi. Àwọn tó máa sọ kò lù mí, aṣọ kò lù mí. Àwọn tó dẹ̀ máa tẹ́tí gbọ́, atẹ́tí gbọ́. Mọ àlọ́ ló síwájú ìjà. Ẹ jẹ́ ká jọ ṣe àlọ́ fúnra wa kí wàhálà tó dé lọ́la. I see Yorùbá falling down tomorrow. I see Yorùbá regretting tomorrow. Ṣẹ́rí tó ṣẹlẹ̀, tips of the iceberg ni. Kí odindi bundle bàbá wa dé bá wa lọ́la. We have to be very, very, very careful ní Yorùbá land. We have to be very, very, very careful. Tẹ́ ẹ bá mọ̀ òṣèlú, ẹ má bá wọn dá sí i. Ṣẹ́ni tó ṣẹlẹ̀ yìí, Ìgbò sáré rí as an opportunity, wọ́n sáré wọlé. Àwọn Fúlàní ló orchestrate in tó ṣẹlẹ̀ yìí. Ìgbò wá rí as an opportunity, àwọn náà wá wọlé wá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe propaganda oríṣiríṣi just for people to hate Tinubu and to send him away. Yorùbá, oh, Báwo tó ṣe ń rí lára mi? Ah, which mo fi Ọlọ́run tó dá mi búra, wà láàyè ní ìmọ̀ Tinubu rí. Tí mo ẹ sọ̀rọ̀ yìí, mi ò rí rí sójú pé physically èèyàn rí yan. Mo dẹ̀ fi ẹlẹ́dàá mi búra, Tinubu ò rán yàn sí mi rí láyé. Mi ì rí anybody tó mọ Tinubu pé ti dojúdojú o, wọ́n jọ ń wọlé jáde o, mi ò bá wọn sọ̀rọ̀ rí, mi ì rí kankan rí bọ́. Ní tó máa ṣẹlẹ̀ sáwa Yorùbá lọ́la ló ń ká èmi lára. Fulani plan it, they are executing it. Igbos now saw it as an opportunity. They now came in and they are still propaganding, they are still spreading the propaganda now. Kí ni kan dẹ̀ wà fáwa Yorùbá? Our heart is too soft. A ní soft mind. Kan tó parọ́ fún wa ti gbà. Ẹ wò bàtà ń lọ léèwé kẹ́ni mọ báwa Yorùbá ṣe rí. Nígbà tá à ń lọ school, kò sí báwọn òbí wa ṣe lè kàwé tó láyé, ṣáàkì rí wọn dé mọ́lẹ̀. Owó rọ́tàn nìkan gbà wá tá a máa. Ọmọ mi ti ṣe bẹ́ẹ̀ fún mi láìpẹ́ yìí, torí èmi náà ṣe bẹ́ẹ̀ fún bàbá mi. Ó kàn dé ní ẹ oníkàwé kìíní kan wá, oníkàwé textbook, ó dẹ̀ fún mi ní title kan because I knew that mo mọ̀ gbà táwọn náà lọ school pé textbook yẹn tán bá rà, àmọ́ bí a ṣe ń jẹ wá. Mo wá ní àwọn mẹ́tẹ̀ tó ti rà, báwo ni wọ́n ṣe ń rí ìwé yẹn kà? Ṣé bó lẹ́ẹ̀ ti fi bẹ̀rẹ̀ sí ní kà ó níbẹ̀ ni? Báwo olóhùn yá òun join àwọn mẹ́tò òun. Mo dẹ̀ ti ṣe rí. I gave her the money whereas wàhálà, irọ́ ló pa, irọ́ ló pa. Ó kàn tí school dé jọkàn lẹ̀gbọ́n ẹ̀ fún rẹ̀ náà lọ́lọ́ mú ẹ. My daddy, ìwé tí mo rà yẹn, ẹ jẹ́ kí wọ́n fi hàn yín, ló jẹ́ ìwé tó ti pẹ́. Mo wá wò pé lè má ṣe gan ọdẹ lóró kó bá sọ̀rọ̀ bẹ́gbọ́n ẹ̀ náà ṣe bá dá sí nìyẹn. Ọ̀rọ̀ wá di rántó. At the end of the day, ó tàṣírí ẹ̀rùn fọ́rẹ́ oníye kan òmìnirwọ́ lọ́mọ lówó, ó wá jẹ́ dàrúṣà wá yá wọn lówó díẹ̀ làṣírí tú. That is we Yorùbás àtò. A máa ń gba irọ́ láyè gan, a máa ń pọ́nrọ́ lé gan. Wọ́n á pọ̀ ta irọ́ yẹn fún wa dẹ̀ máa gbà bẹ́ẹ̀. Ìgbò ò ní ṣe bẹ́ẹ̀ o, Fúlàní northerners ò ní ṣe bẹ́ẹ̀ o. Ẹ bá parọ́ mọ́ wọn jù bẹ́ẹ̀ lọ́wọ́ nígbà o. Bẹ́tà wá Yorùbá, ẹ lọ́wọ́ àwọn tó ṣe rally tó pọ̀ jù, Yorùbá ni. Mi ní k'anybody má ṣe rally. Èmi gan ni mo pè fún rally. Èmi gan ni mo sọ fún àwọn teachers pé kí wọ́n jáde síta. Wọ́n lè jọ ọmọ school yìí gbé kẹ́ẹ̀dẹ̀ máa wò. But rally yẹn, they now turn it to another thing. Wọ́n turn it to òṣèlú direct, and I begin to hear "Tinubu olè, Tinubu must go" ní tó ṣẹlẹ̀. Ó ti mọ̀ pé Yorùbá, wọ́n mọ̀ pa àwa soft, too soft, a ti wà too soft jù. Lórí nǹkan tí mò ń sọ yìí, Governor Mákindé náà sọ̀rọ̀ tó náà ti rí i pé ìṣó ti ń rùn di àrùn. Governor Mákindé sọ̀rọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń bú Tinubu yìí, kí wọ́n ṣọ́ra. Aláwa Yorùbá, Ọlọ́run má jẹ́ ká tara wa dànù. Mákindé spoke like a statesman yesterday. Children, those who want to exploit the situation of the children abduction for political gain are animals. Mákindé ló sọ̀rọ̀ yìí o. Those children of perdition who have been cursing the president and his family are agents of darkness. I don't know how some children were raised in the first place. A child raised from a home where the father is a drunkard and the wife is the seller of the same alcohol that aids the husband drunkenness is bound to be a curse to the society. This is the time to come together as one and not the time to get divided by those who don't mean well for the society. If you are blaming Makinde without telling us what he should have done before the incident, you are just a rebel rouser. Rabble rouser. If you are cursing the president without specifying how he had failed, it shows the kind of terrible parents that raised you wretchedly. Nigeria is a tolerant of many things these days. You come to the social media to curse the president, you are sick. You wouldn't even stop at that. You will proceed to be cursing his supporters. If any of his supporters lives close to you and decides to take it up personally, If he breaks you, if he breaks your hand, if he breaks your head in the argument, will you go to the police station to arrest him? The police can hardly help you. The provocative video is enough to check your mental status first and then proceed to give you a jail term for disturbing public peace. As many of them as you know, tell them that it is pure madness to be cursing the president, their supporters, especially when they are supporting someone too. People like that also die wretchedly with no song sung about them in funeral. If you know the size of Nigeria and the corresponding number of security personnel she requires, you would see a big gap. That gap will take as much to fill, as much of time to fill. The implication is that the security personnel cannot be everywhere at the same time. The people have to complement their efforts. Community policing is not about vigilantes. It is about see something and say something. I don't know why the police is not picking up those animals from beast parents who are causing the president's family. Governor Seyi Makinde. So, this is a submission of a sitting governor tí nǹkan ṣẹlẹ̀ ní state ẹ̀. Ariwo tí mo dẹ̀ ń parí fún àwọn ọmọ Yorùbá. Mo gbọ́ ti Yíbò. Yíbò can rant as much as they like on social media lórí nǹkan tó ń ṣẹlẹ̀. They want to use this as an advantage láti campaign àti láti draw point wọn in. They want to draw their point home so that we can be convinced and vote for their sole candidate. Tí Fúlàní náà bá rant or tí northerners bá rant, I wouldn't be surprised. They don't want any other tribe to become president in this country except tribe tiwọn nìkan. So tó bá ṣe sùúrù 4 years, kò ní tẹ́ wọn lọ́rùn kí another 4 years tó kù kó ṣàjà wọn nìkan. But kí ni ká ti wá pé àwa Yorùbá, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ó ní ọwọ́ politics nínú. Àwọn tó fẹ́ fi jèrè, tó fẹ́ jèrè díẹ̀ ni wọ́n purpose gbogbo tó ń ṣẹlẹ̀. So we have to be very careful and we have to be very calm. Now, mo wá rí write up yẹn, Emma Courage ni mo rí lọ́dọ̀ ẹ̀. If what I want to read, if it is true, ẹ̀yin legislators Ọ̀yọ́, ẹ ti fẹ́ wá ara yín pa àwọn ọmọ yẹn o, because orí àwọn bandits, orí wọn máa dàrú ráúráú ni. Don't always forget that these people are on social media. Ẹ kúkú rí wọn lórí TikTok, ẹ rí wọn lórí Facebook. Whatever you put on TikTok or Facebook tó jẹ́ àṣírí ọ̀nà tẹ́ fẹ́ gbà, ẹ mọ̀ pàṣírí yẹn ti tú sí wọn lọ́wọ́ immediately. Láàárọ̀ yìí mo rí write up yìí. Ọlọ́run yọ mí tí mi ní accident, torí mo bá àwọn ọmọ lọ school ni mo rí tó pọ́ǹpì. Ẹnìkan ló send notification sí mo dẹ̀ tẹ́ ló gbé mi lọ síbẹ̀. Ah, mo kàn lanú lẹ̀ ní pé tó bá jẹ́ lóòótọ́ ni tá a fẹ́ kà yìí, ẹ bá mi bí àwọn legislator Ọ̀yọ́ State pé ṣé kì í ṣe pé nǹkan ṣe wọ́n ṣá. Lóòótọ́ láwọn area kan wọ́n correct, but àwọn area kan wọ́n wrong. Write up náà lọ pé no negotiation. The Oyo State House of Assembly has rejected calls for the state government to negotiate with kidnappers who abducted teachers and students in Orire Local Government Area. Lawmakers instead called for intensified rescue operations and stronger security measures to secure the release of all victims and prevent future attacks on schools and communities. Láàyè yìí, tó bá jẹ́ òótọ́ ni tí mò ń kà yìí, ẹ̀yin legislators yìí, ẹ fẹ́ fi ẹ̀mí àwọn ọmọ yẹn gbéwu. Bí ìrọ̀pá gbọ́ngbà tí Vice principal yẹn sọ pé ẹ principal yẹn, ẹ gbàgbé principal tó sọ̀rọ̀, obìnrin yẹn, ẹ gbàgbé gbà tó sọ pé àwọn army tí wọ́n kó wá níjọ́sí tí wọ́n wá fẹ́ pa àwọn Fúlàní yẹn, ó ti mórí àwọn Fúlàní yẹn gbóná, pé wọ́n má kẹ́nìkan nú àwọn páwọn máa pa. Tó bá lọ jẹ́ pé n táwọn legislators yìí sọ tó bá jóòtọ́ ni, ẹ má jẹ́ ká retí àwọn ọmọ yẹn mọ́. Believe you me, torí orí wọn máa orí àwọn kidnapper yẹn máa dàrú pátápátá ni pé ooo, ẹ fẹ́ intensify effort láti pa àwọn, láti rescue àwọn ẹ lọ́wọ́ àwọn. Okay, ìtẹ̀sọ yìí is not feasible, sir. Tóbìnrin bá wà nù yín máa tẹ̀sọ yóò wà feasible. Ká ní kó tó gbé àwọn ọmọ yẹn lẹ́ńkọ́ọ̀lù wípé kí wọ́n intensify ẹ, kí wọ́n ṣe security kán ṣe kinní kan sí school, mo gbọ́ yẹn, but these guys are with them. Àwọn ọmọ yìí ti wà lọ́dọ̀ wọn already, àwọn teachers yẹn ti wà lọ́dọ̀ wọn already. Ẹ má gbàgbé pé they are at liberty to do and undo for these people. Wọ́n lè pa wọ́n lẹ́ni time. Tó bá rí i pé lóòótọ́ lóòótọ́ lẹ̀ gbógun bọ̀, wọ́n á wò pé kàkà kéku má jẹ sèse, ṣé kò ní fi ṣàwàdà mọ́. Mo dúró sí side wípé kí wọ́n negotiate pẹ̀lú àwọn arábí yẹn, kán gba àwọn arábí yẹn, kán gba àwọn ọmọ yẹn jáde àtàwọn teachers wọn. That is the best solution for now. There is no way, àfi tó bá jẹ́ pé ready láti waste àwọn ọmọ yẹn mọ́ wọn, wípé ọ̀nà kan wà tá a lè gbà láti fi gba àwọn ọmọ yẹn sílẹ̀ láàyè, tó dẹ̀ máa jẹ́ pé gbogbo àwọn Fúlàní yẹn ni wọ́n máa pa. Ẹ ṣàyírọ́ ló kún bẹ́ẹ̀ o. Èmi ò mọ̀nà tẹ́ fẹ́ gbà tẹ́ fi máa capture àwọn Fúlàní yẹn báyìí, tẹ́ máa wá yọ àwọn ọmọ sọ́tọ̀ àti àwọn teachers. Irọ́ ni o. There is no amount of effort. Kódà Amẹ́ríkà gan ò jẹ́ dán wò. Mi lè sọ o, ó lè láwọn kan tó ti wà specially trained o, ṣùgbọ́n ṣé ní Nàìjíríà tá a wà yìí, ṣé ní Nàìjíríà tá a wà yìí, àwọn wo la train? Ìtàn legislators yìí sọ, tó bá jẹ́ lóòótọ́ náà sọ o, to me it is not feasible. Gbogbo òbí, gbogbo ẹ tẹ́ wà lọ́yọ̀ State, ẹ jẹ́ ká prevail lórí àwọn legislators kọ́ yí ìpinnu wọn padà o. Arábí yóò ṣe bájà lọ́wọ́lọ́wọ́ yìí o. Lawmakers instead call for intensified rescue operation. Ọ̀nà òun náà fẹ́ fi rescue wọn, and stronger security measures to secure the release of all victims and prevent future attacks on school and communities. The assembly also urged the establishment of a permanent military base in the area. Gbogbo yẹn ló ṣeé ṣe. Security audit of vulnerable schools, improved support for local security outfit and faster actions on state policing. Gbogbo nǹkan tá à ń sọ yìí ni mo ti pè lánàá. Gbogbo tá à ń kọ fún, tá à ń ká yìí ni mo ti pè fún lánàá. Fẹ́ni báwo fídíò mi àná. Speaker Adebo Ogundoyin said negotiating with kidnappers could encourage further attacks. Òótọ́ ni, but kì í ṣe ìgbà kan ti kó àwọn ọmọ wa àti àwọn teachers wa sọ́wọ́ yìí. Stressing that effort should remain focused on rescue operations, intelligence gathering and strengthening security across the state. Well,
Everything that is necessary for them to bring these children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom? Would you accept for those people to be integrated into that community? We don't know the details. So please, let's be sensitive and calm.
You do not know the details. The more you negotiate with these people, the more you are going to embolden them.
I wish those children good luck. If this is where the state is going to stand, I wish those children good luck and the teachers. But ibi tẹ́ni méjì bá ti tẹ̀ tán bá ti jà, koríko ní máa suffer o. Erin ni government, erin làwọn tó fẹ́ lọ bájà. Àwọn koríko tó fẹ́ tó wà lọ́wọ́ wọn kọ́? How do we secure their lives? And then gbogbo solution táyà ní improve fast bí how fast, how fast ni wọ́n fẹ́ tètè meet up gbogbo tọkọ ẹ̀? Nígbà táwọn èèyàn ṣe rally, wọ́n dé ààfin ọba Ghandi Ọláoyè, ìyẹn ni pé Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ohun tí mo sọ yìí ni bàbá yẹn náà sọ. A ní láti fi ọgbọ́n ṣe é. Bíbélì gan acknowledge ẹni tó bá fọgbọ́n ṣe é. Olólùbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà. Torí kí ni? Torí kó fi ọgbọ́n ṣe é. Ọ̀rọ̀ ọmọ yìí ti gba ẹ̀fọn tó bà lórí kínní, sùúrù ló gbà o. Bó o pápá o, ibẹ̀ ò ní yé ròyàn, ẹ̀fọn sì lè tún lọ. Àfi kéèyàn rọra yá àfọgbọ́n ṣe é. Ẹgbọ́n kan tí kábíyèsí wa sọ kí n tó mọ tí màá sọ fọ́dà.
Wípé tó bá jẹ́ ọmọ governor, ọmọ president, tí wọ́n ti ní ṣe nǹkan nípẹ̀, ẹ jẹ́ sọ fún yín ìdí tí wọ́n tí lè ṣe ju iṣẹ́ tí wọ́n ń ṣe lọ. Níbi tó bá jẹ́ pé ọmọ tiwọn ló wà níbẹ̀, nǹkan táwọn òyìnbó ń pè ní collateral damage ni, nítorí ibi tí àwọn èèyàn yẹn wà, tí wọ́n bá storm wọn pẹ̀lú nǹkan tí a rí tí wọ́n ti ṣe, tí wọ́n ti dúnbú èèyàn, kí ló wá kù? Wọ́n máa fẹ́ pa àwọn iye èèyàn tí wọ́n lè pa ní. Mo lọ síbẹ̀ ní ọjọ́ Saturday. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò sójà, àárẹ̀ àwọn sójà wọ́n pọ̀ ń bẹ̀. Nǹkan tí èèyàn máa rò ní pé pẹ̀lú gbogbo àwọn sójà tó wà bí, wọn ò ṣe lọ síbẹ̀ bọ̀, wọn ò lè lọ ọbẹ̀ ibi tí wọ́n mọ̀ fún wọn wà.
Ẹ má gbàgbé pọ́n tá à ń bá díẹ̀, wọn yàtọ̀ sẹ́ranko, because gbogbo ẹ̀dá tó lè dẹ́gbẹ́ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀dùbúlẹ̀ tó dù, ṣé èèyàn yẹn normal? Ṣẹ́ni yẹn ò ti ní kọ́ńkọ́n? Ṣé ẹ rò pé normal human being ni wọ́n? Gbogbo tẹ́ ẹ̀ try láti ṣe lọ́yọ̀ọ́ yìí, ẹ sá máa ṣe nǹkan tó jẹ́ pé ó máa fa ikú lọ fún àwọn ọmọ yẹn. You saw the principal, she came out, she warned. In fact, wọ́n gbé mọ́ sí màmá yẹn lórí báyìí ni ló fi sọ tó sọ tán ní kó máa sọ yẹn. Kìlọ̀ fáwọn èèyàn ẹ, any attempt fún wọn láti tún wá bá wa, it will spell doom for you people. Tẹ́ bá sọ pé ibi tẹ́ fẹ́ dúró sí ní lọ́yọ̀ọ́, ẹ̀yin legislators Ọ̀yọ́ ní ìlọmọ ń bẹ o, ṣùgbọ́n ọmọ wa ní gbogbo àwọn ọmọ yẹn. Àwọn àǹtí wa, brothers wa làwọn teachers wọn. Ẹ ti ẹ̀rọ táwọn òbí tó lọ́mọ mẹ́ta, lọ́mọ méjì inú àwọn ẹ̀tọ́ ń gbé yẹn, ẹ má gbé gbèsè tó jẹ́ pé ó máa la ikú lọ fún àwọn ọmọ yẹn o. Ẹ rántí ọmọ ọdún 2 tó wáyé wájú ayé tó wà nù wọn o. Ẹ dẹ̀ rántí ọmọ oṣù tí wọ́n ń pọ̀n sẹ́yìn tó wà nù wọn. Ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé, ẹ má jẹ́ kó jẹ́ nǹkan tó máa fa ikú lọ fún àwọn ọmọ yẹn o. Otherwise, the whole world will never forgive you people. Ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ àyà àtògúngbè. Àyà àyà ń sá, àyà ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló dá o, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló dá o. Àyà tó ń tiro, tógúngbè náà ń bẹ̀rẹ̀ tí ẹ yé o. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe o. Tó bá pé ibi tẹ́yìn Ọ̀yọ́ dúró sí rèé, tẹ́yìn ló kú gbọ́, ẹ̀yìn legislators wọn dúró sí ni. Tó bá jẹ́ lóòótọ́ ni write up tí mò ń ka yìí ó ní ẹ má courage post. Tó bá pé lóòótọ́ ni, I would rather advise The honourable members, ẹ tún ro, ẹ tún ro àwọn tí wọ́n ń gbé wọn, tí wọ́n negotiate lánàá, wọn kì í ṣàrìndí o. Ẹ̀mí àwọn tí wọ́n gbé yẹn, ó pàtàkì ju kódà ju Nàìjíríà fúnra ẹ̀ lọ, because they are our future of tomorrow, they are leaders of tomorrow, they are the future of Nigeria. Tẹ́ bá sọ pé ẹ kò ní sí nǹkan kan, tí nǹkan kan bá lọ wà nǹkan, ẹ má gbàgbé, àwọn ẹni yẹn ti wà lákàtà wọn already. Their life is at the mercy of those guys tí wọ́n kidnap wọn. Bí àwa náà tá à ń sẹ́dìyẹ ni, tó bá wù wá lè pa ọgbẹ́ ẹdìyẹ yẹn, gọ́ọ̀mẹ̀ntì kò ní mú wa sí. Tó bá dẹ̀ wù wá, á lè tú gbogbo wọn lẹ̀kọ́ máa lọ ṣe bó wa la fi rà. Àwọn eléyìí wọn fowó ra wọn, wọ́n jí wọn kó ni, ṣùgbọ́n wọ́n ọ̀tá àbọ̀ kọ̀ọ̀kan ti tó àní rírú ẹ̀ o. Nítorí ní kí n sọ nìyẹn lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n kó yẹn. Tragedy kan ó ṣẹlẹ̀ lánàá. Ṣàdédé la kàn gbọ́ pé àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀ wípé wọ́n gbé e. Wọ́n á sọ fáwọn èèyàn pé ṣe bí mo sọ fún yín wípé òṣèlú ni wọ́n fi kíní ṣe. Gbogbo ẹnu ni mo fi sọ pé àwọn tó gbé wọn ṣe Fúlàní rárá, torí pé gbogbo èèyàn rí, àwọn èèyàn rí wọn ní ìgbà tí wọ́n jí wọn gbé, tí wọ́n ní wọ́n sọ Yorùbá pé ó yẹ bọ́lẹ̀ bọ́lẹ̀. Yorùbá wọ́n dẹ̀ fluent, kì í ṣe Yorùbá Haúsá, kì í ṣe Yorùbá Fúlàní, ọmọ Yorùbá gangan. Àwọn kan wọ́n kámẹ́rà wọn báyìí láti inú compound tiwọn, tí wọ́n kámẹ́rà wọn bọ́n ṣe ń gbé woman yẹn bọ́lẹ̀ àtàwọn ìbejì ẹ̀, bọ́n ṣe ń gbé wọn bọ́lẹ̀ tán gbé wọn wọ white, bóyá ló jẹ́ white Camry náà pè tán fi gbé wọn, mọ́tò white ṣáà ní. Mi náà wo fídíò yẹn, wọ́n ní kàn play fídíò yẹn sí. Àwọn kan wà nulẹ̀, wọ́n wà compound wọn tí wọ́n kámẹ́rà àwọn ará bí yẹn tán fídíò wọn. The only mistake táwọn yẹn kàn ṣe, káná zoom kan rí nọ́mbà kan, rí plate number yẹn kan, rí kámẹ́rà ní ìbá ti dáa jù, tàbí kan rójú wọn zoom, kan rójú wọn kámẹ́rà, kò bá ti rọrùn jù, torí wọ́n á trace wọn. Mo jẹ́rìí àwọn security wa. I now concluded that ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ òṣèlú ni. Níjọ́ lẹ́yìn Pẹ̀kẹ́lẹ́ kúrò ní Senate, ó du governorship ní Ọ̀yọ́ State, wọ́n lọ gbé àbúrò ẹ̀. Òṣèlú ni gbogbo wọn gbé wọn bí gbé wọn lọ́rùn, òṣèlú ni. Nigerians ló worst jù nípa òṣèlú píplay. Ṣáà gbọ́n jí wọn gbé bí wọ́n jí wọn, gbogbo òṣèlú ni, òṣèlú ni. Àwa Yorùbá ni ká má wàá gbà bíi tí wọ́n ṣe nílùú kan lọ́ṣun State. Oníkálukú wa ní káà náà máa fetí lẹ́kọ̀ọ́, ká dẹ̀ máa gbé, ká tètè máa fúnra wa ní information. Wọ́n pẹ̀lú kan ní Ìmẹ̀sí Ilé ní Ọbọ̀kún Local Government ní Ọ̀ṣun State. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ń pariwo níbẹ̀ wípé àwọn bandits wà núgbó, wọ́n ti invade àwọn oko, wọn wà núgbó. Àwọn ọdẹ nínú Ìmẹ̀sí Ilé yẹn, gbogbo wọn dẹ̀ kóra wọn jọ lẹ́sẹ̀kẹsẹ̀. Wàláì, wọ́n ti ẹ̀ bẹ̀rù kí ló wà lọ́wọ́ àwọn bandits yẹn, wọ́n dẹ̀ wọnú gbó yẹn lọ. Ní tó kù àwa Yorùbá kù ká máa ṣe ni ládàá sọ fún ẹ̀yin gọ́fìmẹ̀ntì ní tàkàjáde sí láti Ọ̀yọ́, láti Ìbàdàn, táwọn legislators yẹn sọ, ṣebí tí mo call fún lánàá nìyẹn. Tó bá lè ṣe bẹ́ẹ̀, ó máa pay, ó máa pay. Tó bá lè intensify security sí gbogbo àwọn ìlú, tó dẹ̀ make sure pé security post ó wà láwọn remote schools káàkiri. Yorùbá ni kó gba rẹ̀ lẹ̀, Yorùbá ni ká má dúró de government. Àwọn tó gba security vote mọ̀ pé àwọn ń gbà á, ṣùgbọ́n ẹ wo nǹkan táwọn mẹ̀sí lẹ́yìn ṣe. Àwa ni ká secure ara wa. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní spread the panic.
Àwọn ọdẹ kóra wọn jọ. Ẹni tó lead wọn, Láyé Abẹ́ṣe àti Chief Muiwa Ògúntóyè, àwọn méjèèjì wọ́n dẹ̀ lead àwọn ikọ̀ ọdẹ tìbọntìbọn tí ó ti yé tí Yorùbá tí Yorùbá. Wọ́n dẹ̀ lọ sínú igbó yẹn. Àwọn kan máa fẹnu bà àwọn local security wa jẹ́ pé ẹ̀yin kẹ̀ ẹ mọ nǹkan tó wà lọ́wọ́ àwọn Fúlàní yẹn. Ṣé ẹ ti gbàgbé pé àwọn kan wà tán lè pàṣẹ fún gbogbo tó wà lára wọn yẹn àti tó kó dání kán kólẹ̀? Ẹ wá pé Yorùbá lágbára débẹ̀ tó máa sọ pé òkè gbogbo tẹ́ kó dání tẹ́ fèsì wa, ẹyẹ kólẹ̀, tí wọ́n á dẹ̀ kólẹ̀. Wọ́n lè pa àwọn kan wà tán lè pàṣẹ pé ẹ máa yìn lura yín, wọ́n á para wọn tán kójú wọn tó là ń bọ̀ bá yọjú sí sánmọ̀ lójú wọn máa tó là pé gbọ́dọ̀ àwọn wáyé. Yorùbá lágbára bẹ́ẹ̀ o, Yorùbá lágbára bẹ́ẹ̀ o. Ọlọ́run dẹ̀ ló fún wọn lágbára yẹn. Sẹ́yìn ò gbọ́ ni àwọn ànábì Ọlọ́run, àwọn agbára yẹn wọ́n fi dán wọn wò gbà míì, Ọlọ́run ló tú wọn lẹ̀. Bẹ́ẹ̀ ni ò bá gbọ́, wọ́n dáná bí wò bẹ́ẹ̀ tí wọ́n dé lákàràbá, Ọlọ́run ló fún láyà tó máa kà. Ara ẹni wá sí àǹkúrú kalẹ̀ sínú kàfáàlì ṣùgbọ́n ká yà tó lúkà áwùjọ ọ̀yà kúrú náà ọ̀yà kúrú láwọ̀ lọ́ọ̀ká ìlú mọ̀kiri ó wà bẹ́ẹ̀ àtàwọn míì bẹ́ẹ̀. Bí ó bá sóògùn ni Ọlọ́run ò ní fún wọn láwọn àyà yẹn. Àìmọye irú ẹ̀ tó wà nù Sáàmù, kí lè rò kó fa Sáàmù táwọn èèyàn kà nù Bíbélì? Torí àwọn agbára yẹn ni. Yóò bá sì lágbára bẹ́ẹ̀ o, kéèyàn má fojú tó wọn. Mo rí kí ló ń pe báyìí, ọba Samuel àbí kí ló ń pọ báyìí tó máa ń fọ́ ní báyìí yẹn, ọba Solomon. Mo rí tó ń jáde igbó olóòfẹ́ ló bá wọn jà sọ̀rọ̀ pé àwọn ọba sakabila níbẹ̀ lọ́wọ́ wọn ni. Ah, mo wo máa mú rẹ́rìn pé ó mọ bó ṣe ń lọ. Yorùbá tó máa wà l'Amẹ́ríkà tí wọ́n á dẹ̀ fi nǹkan ránṣẹ́ sí ẹ látòrí afẹ́fẹ́, tá dẹ̀ lọ bá ẹ. Ẹ wo kí lórúkọ fíìmù tá a wò yìí, Kọ́lé Oṣó. Òun ò tẹ̀ ní béèrè orúkọ bàbá ẹ, kò ní béèrè orúkọ ìyá ẹ rárá. Wàá kọ́ gbẹ́yìn ayé ẹ bá forúkọ ìyá rẹ̀ kún. Real life, àwọn kan wà bẹ́ẹ̀, real life. Wọ́n dẹ̀ wá Nàìjíríà, wọ́n dẹ̀ máa ṣàṣàwọn tó wà l'Amẹ́ríkà. Ẹni tó fẹ́ ṣàṣírí l'Amẹ́ríkà yìí o, wọ́n dẹ̀ fi kan ránṣẹ́ sí lórí afẹ́fẹ́ bí àdẹ̀ lọ bá lọ. Yorùbá láfẹ́fẹ́ kì í fẹ́ kó má kàn gé oko lára. Wọ́n dẹ̀ rán afẹ́fẹ́ sí, àdẹ̀ lọ bá Yorùbá. But the only thing tó ń ṣe wá ni pé gbogbo wa lénìí a ti rò pé bóyá owó ló lè ṣe everything. Owó everybody wá, owó, owó, owó. Ẹni lè ṣe àtẹ̀jí ò lè ṣe ẹ̀ wá rí wọn lórí social media. Àníkan ní bàbá òun górí ìwé, ó ní orí ìwé yẹn sì wà nílé àwọn. Mo kàn rẹ́rìn ni. Àwọn tó ní ẹni rí wọn lẹ́nu ìwé, wọ́n máa panu mọ́ ni. Àwọn tó ní agbófinfo lẹ́ẹ̀máa rí dẹ́ẹ̀. Bàbá Kọ́lá Olóòtú, ẹ bá bẹ bàbá yẹn kọ́ jọ. Àwọn tó ń gbé wá nínú podcast wọn yẹn, ẹ wá fi táṣìírí ilẹ̀ Yorùbá ni. Àwọn yẹn náà dẹ̀ gbọ̀gbọ̀gbọ̀, wọn á máa tú gbogbo ẹ̀ lẹ̀. Fúlàní wò ní ẹ bá ní nǹkan kan, ẹ lọ fi rescue àwọn ọmọ yẹn ni. Ẹ kóra yín jọ, ẹ kóra yín jọ, ẹ lọ bá wọn mú gbókè rescue wọn. Bọ́kẹ́ máa lọ sórí social media, ẹ máa pariwo, ẹ máa táṣìírí ara yín, mo ní nǹkan báyìí lọ́wọ́, mo sá. Ayé ò lọ bẹ́ẹ̀. Àwọn bàbá yẹn kóra wọn jọ ní Ìmẹ̀sílẹ̀, wọ́n lọ sínú igbó yẹn lóòótọ́. Ìgbà ní téèyàn jẹ tẹ́lẹ̀ kù kò ní ṣe gbẹndu sọ́lọ́sọ́lọ́dẹ bí ẹranko. Ó ní táwọn bàbá ìjẹ tẹ́lẹ̀ kù ni. Wọ́n pọ̀ o, kì í ṣàwọn méjì tẹ́ ìwò yìí o. Wọ́n pọ̀ tán, kóra wọn jọ gan, wọ́n dẹ̀ lọ. Lóòótọ́ lóòótọ́, wọ́n ráwọn bandits yẹn nùgbò, wọ́n dẹ̀ kó wọn, wọ́n dè wọ́n. Kódà tẹ̀ torí ibì kan táwọn kan sá lọ tán yìnbọn fún wọn pàápàá tẹnutẹnu wọn tán sá lọ núgbó.
Tọ́lọ́run ò bá ní kí wọ́n rí àwọn yẹn mú, àwọn yẹn náà mobilize ara wọn sínú igbó, bóyá Ọ̀ṣun ní ìbá tó kàn, bóyá Ọ̀ṣun State làbá tó gbọ́ pé wọ́n jọmọ gbé. Ẹ jẹ́ àwọ̀ àwọn bàbá yẹn.
Wọ́n ká pé àkó ojúmọ́, àkó ojúmọ́ wọn. Àwọn ọdẹ ìlú Ìmẹ̀sí Ilé led by bàbá wa Láyé Abẹ́sẹ̀ tó jẹ́ chairman, tí bàbá Lẹ́gbì tó jẹ́ vice, ni a gbọ́ pé àwọn Fúlàní darandaran tá a pè sí Fúlàní herdsmen pé wọ́n wà ní agbègbè kan, ní agbègbè oko kan ní ìlú Ìmẹ̀sí Ilé níbí. Ní àwọn ọ̀sẹ̀ tó lọ, a ti ṣe àwọn ọkùnrin kan káàkiri, a lọ ọ̀nà Ìgbàjọ, ọ̀nà Kẹrẹsì Èkìtì. This time around, lẹ́yìn àárọ̀ yìí, à ń lọ sí oko kan tí a mọ̀ sí oko Abẹ̀sẹ̀ láti lọ wo ibi tó farasin sí. Àwọn ọmọdé wa lẹ́yìn tó ń lọ, tá à ń lọ ẹ̀kọ́ pọ̀ yìí, àwọn tó ní ọ̀kadà. Bàbá wa tó jẹ́ alága, àwọn ló wà ní mọ́tò tó ń wa mọ́tò yìí, bàbá wa Láyé Abẹ́sìn Clement, àwọn ni alága ọdẹ Ìmẹ̀sílẹ̀ Security Committee ISC tí ọba wa lẹ́kì. Mọ́tò wọn lẹ́yìn wò tó ń bọ̀ lẹ́yìn ẹ̀jẹ̀ tó gbé kámẹ́sì ẹ̀rọ kẹrin nígbà bàbá lẹ́kì lẹ́yìn wò tó jẹ́ igbákejì vice.
Ní àgbà ni.
Alága ọdẹ ni.
Ẹgbẹ́ bóòlù ọ̀nà ìfẹ́ ṣe. Ọ̀dà mọ́tò náà wọlé.
Mọ́tò náà wọlé, mọ́tò wọlé náà.
Mọ́tò wọlé ní wọlé mọ́tò.
Ibi àárẹ̀ àárọ̀ ọjà, a máa dúró sí ilẹ̀, a máa dúró sílẹ̀ báyìí.
Ẹ kọ́ gbé síwájú díẹ̀. Ó yá.
Tó máa bá a ká lọ. Àwọn ọmọdé lẹ́wọ́ lẹ́wọ́ yìí.
Débẹ̀ ni àgbà ni.
Ayọ́ àyẹ̀kọ́ lọ. Ẹ̀mí wọ̀ ló kúkú àwọn bòròró àwọn láìpẹ́ àdàgbà ẹ̀wọ̀n ojú wọn. Bá bọ̀dá ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀. Ọjà ọ̀yá. Túndé wẹ́dọ̀ jàre tí gègé ìdá wẹ́dọ̀. Kudos to you, Túndé. Túndé ẹjọ́ ẹ̀kọ́ tó kù nǹkan tí gègé. Ọ̀gá mi tó káwọn lẹ̀ wọ̀ yìí ògbójú ọdẹ nínú gbórí wọlé á dábọ̀ ẹ̀.
Olóòwò àwọn ilé ìdúró náà. Tí bá pẹ́ wọlé ní wọn nìkan tó máa fi wá sí ládùúgbò yẹn, á gbàbọ̀dé fún wa. Àwọn ẹ̀ka èèyàn yìí.
Màálù wọn láìpẹ́ màá fi fúnra màálù wọn síta yẹn rí.
Ẹbílẹ̀ ẹbílẹ̀, ẹ mọ̀ já lù wọ́n, kò ní ìdìbò lù wọ́n ká lè kó ní láì. Ẹ wò ké, ẹ wò ké táwọn abí wa háìdì sí torí Ọlọ́run. Màálù wọn ti sígun jáde lọ báyìí. Màálù wọn ti sígun jáde lọ. Ẹ wò ó, inú gbọ́ kìjìkìjì inú ẹ̀gbẹ́ ẹ̀wọ̀n Ìbàdàn lọ́wọ́ sápamọ́ sí. Ẹni á sì ṣe láyé ní láyé.
Àmínú wo, àmínú wo, báwo ló bá ní?
Áyí ìdàtí ìdèwọ́ ẹjẹ́ bá bọ́ lọ kí ẹ̀yẹ́ lọ. Kò ní ìdìbò àdìwọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ sẹ́yìn ẹ̀ mọ́ sẹ́yìn lọ ní sẹ́yìn lọ ní. Olóògùn àwọn ọ̀daràn ẹni ọlọ́wọ̀n ọ̀gbọ́n Yorùbá.
Ẹ kẹ́ jọ ó rí kan lọ́wọ́, ẹ má dárúkọ ẹni yẹn mọ́.
No, what we intend doing is we are going to petition their commandant, then we send
Ọ̀daràn ẹni ọlọ́wọ̀n ọ̀gbọ́n Yorùbá.
Kò lè gbọ́.
Ọlọ́wọ̀n àjẹkẹ́ gbọ́.
Irọ́ ni gbàtọ́ yàbá tẹ̀ wọ́n á gbọ́ Yorùbá.
Copy area commander.
Á gbé wọn lọ sí wọn lọ police station.
Yes, you understand? I will get the full name. And the man parade wọn so. A máa parade wọn ní sixty.
Àwọn ọmọdé tó kù dà báyìí.
You are not talking here. You will talk when you get to the cell. You are not talking here.
Ẹ jẹ́ ká lọ
Ẹ bá jọ fún Èmi ti fẹ́ bọ́.
Station náà ló ń dòde àwọn ọ̀kadà
Ẹni tí ó mọ̀ kó mọ̀ pé akọ̀ èyí ló jọ àdá sí ọjọ́ kíní ìjà wọn yẹn, ó jọ sí àwé.
A ti kọ́ lẹ́sẹ̀ báyìí, wọ́n ti fún ní.
Ẹ jẹ́ fún níbọn lẹ́sẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ pé pàtó gúrò bá tí gbogbo ọjà dànù kìtìkìtì, wọ́n wá sáwọn ní òkè ní wọn mọ̀ pé
Inú ẹ̀wọ̀n.
Àwọn ẹlẹ́gbọ̀n tó fún àwọn aládùúgbò yẹn wọ́n olórí burúkú yìí.
Wọ́n bá move an inch. Shoot them if you move an inch.
Ìlú ogun lẹ́gìrì. Ah, ojú àánú kẹ́.
Wọ́n rí kékeré wọn.
Tó bá káyàn mọ́ sínú gbó, má pa. Nǹkan tó sọ pé yàdá yẹn ni.
Ó yọ̀dá.
Dírẹ́fà orílẹ̀ owó kan wà níbi oko ọmọ ọ̀gá ìsàlẹ̀, màálù wọn ti sá lọ sí ìgboro.
Tá bá dé station, máa parade wọn.
Yes.
Another one àti arrest another one wà ní station.
Ẹ̀hún. Bóyá ti rí.
Ẹ oko kíní náà ti mú ẹ náà ti lọ mú yẹn. Oko pákó.
Ok, fákó ń pè wá lóòótọ́.
Ẹ yẹn wà ní station báyìí.
Màálù yẹn pọ̀ tó jẹ́ pé ọmọ ìlú àwọn ilé. Igbó mẹ́rin
Màálù dúdú kan tiẹ̀ wà bẹ́ẹ̀ bóyá ó kọ̀.
Ẹ wá wo màálù yẹn, mo record ẹ.
Ṣé ti rí ìgbésẹ̀ tí wọ́n gbé lọ́sùn? Ọlọ́run nìkan ló mọ̀ bóyá ń ṣe làbá tún máa pariwo pé wọ́n tún ti jí wọn gbé lọ́sùn. Governor Ọ̀ṣun State, Governor Adeleke, wọ́n gbé ìgbésẹ̀ ńlá kan tí mo gbọ́. Ṣe mọ̀ pé tó dáa jù òní kó ní kálukú máa prepare sílẹ̀ against the unknown and unforeseen incident. Mo gbọ́ pé Governor Adeleke ti lọ ra drone, surveillance drone, tó máa fi survey gbogbo ìlú yẹn, fi survey gbogbo inú igbó. Kódà wọn ní neighboring state, a máa survey ẹ̀ pàápàá láti lè fi mọ̀ pé níbo làwọn Fúlàní yẹn wà, ṣé wọ́n ti wọ̀lú wa, ṣé wọ́n ti ṣe kinní kan. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ kú oríire. Tó bá jẹ́ bẹ́ẹ̀ o, àwọn kan ṣì ń wà tó jẹ́ pé fighter jet tán láwọn rà ń retí ẹ̀, àìfojúrí. Ó ti tó ọ̀sẹ̀ 3 síta tí ń pariwo ₦7.7 billion ni wọ́n fi rà lọ́yọ̀ọ́, à ń retí kán gbé dé. Títọ̀yọ́ náà bá dé sí, àwọn yẹn náà tó kú oríire. Ògùn kọ́ àtàwọn state tó kù, kí lẹ́yìn náà ń ṣe? Àfikún kóníkálùkù kápá kìtìmọ́ra, security measures kí wọ́n take care of it. Tó bá dẹ̀ jẹ́ pé kán má send the security vote sí state mọ́, kí federal kú máa take care security vote. Kákú mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ state kan, Tinubu la máa pariwo lóòótọ́ lóòótọ́, torí gbogbo àwọn state governors wa ni wọ́n gba allocation, ni wọ́n gba security vote. Àwọn náà dẹ̀ ni ló yẹ kó jẹ́ chief security officer state wọn. So Governor Adeleke, ẹ kárí, ẹ ṣeun. Tó bá pé lóòótọ́ lẹ ti rà, tó dẹ̀ ti délé àti rí kà pé ẹ ti rà dé, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ gbàkigbà tó bá yẹ kó bẹ̀rẹ̀ iṣẹ́, torí wọ́n ń kọ lẹ́tà sọ́ṣun State náà, pọ́ṣun State ló kàn táwọn ń bọ̀. Ọlọ́run ní jẹ́ kó tó ṣẹlẹ̀ mọ́ bíkíbi nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà náà lápapọ̀. Oníọ̀ṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀ tẹ́ bá wò iná kípẹ́ ṣeun. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi ò campaign o, ṣùgbọ́n mo ṣe program yìí láti fi ṣí wa létí pé ká má fọwọ́ ara wa fa wàhálà síra wa lọ́rùn, ká má fọwọ́ ara wa fa wàhálà síra wa lórí. Bẹ́ẹ̀ bá ní kí wọ́n lé Tinubu lọ, èmi ń jẹ́ màmá jẹun nínú ilé mi.
Mi ò rí Tinubu, mi dámọ̀, mi mọ̀ rí, mi dẹ̀gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀rí. Gbogbo ẹnu mo lè fi sọ ní social media mo wà yìí. Mi bá sọ̀rọ̀ rí, mi gba ₦1 rí. Àmọ́ torí ń tágbàlagbà bá rí lórí àpá, lórí ìjókòó, bọ́mọdé gorí àpáta kò ní rí o. Dandan kọ́ ni kéèyàn jẹ́ àgbà kọ, èèyàn jẹ́ èèyàn dàgbà lọ́jọ́ orí, òun kọ́ ni kó jágbà o. Ìrírí àtọgbọ́n ni wọ́n ń pè ní àgbà. Mo sọ yìí, mo dúró náà o.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede.